Ẹ káalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ó ṣeéṣe kí ẹgbẹ́ àwọn gómìnà ní ilẹ̀ yìí pèrò pọ̀ sójú kan o láti bá àwọn báńdíìtì ṣèpàdé pẹ̀lú àwọn tí gbogbo làásìgbò ọ̀hún ti pa lára tí ó débá látàrí ìjínigbé àti iṣẹ́ ibi àwọn báńdíìtì náà lójúnà àti lè wá ìyànjú sí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí ó mẹ́hẹ̀ nílẹ̀ yìí. Gómìnà báńkì àgbà ilé wa Godwin Emefiele náà ni ó ti ṣe bẹ́ẹ̀ fohùn lédè pé ìgbésẹ̀ ilé ìfowópamọ́ àgbà òun náà ni ó wà ní ojúnà àti lè dáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kúrò nínú ìdókòwò eléyìí tí ó lè sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀ pátápátá. Ilé ẹjọ́ tí ń ṣe òfin ní ilẹ̀ Moldova náà ni ó sọ pé kò bá òfin mu fún alákòóso Maia Sandu láti yan mínísítà tẹ́lẹ̀ fún ètò ìṣúná ilẹ̀ náà, ìyún Natalia Garilita, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin ti dìbò tako ìyànsípò rẹ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn gómìnà ń gbèrò láti bá àwọn báńdíìtì ṣe ìpàdé. Ìròyìn eléyìí tí ó ń jáde lánàá ọjọ́ Ìṣẹ́gun náà ni ó sọ pé ó ṣeé ṣe o kí ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ yìí pèrò pọ̀ sí ojú kan láti bá àwọn báńdíìtì pẹ̀lú àwọn tí gbogbo làásìgbò ọ̀hún débá tí ìpalára sì wà fún látàrí ìjínigbé àti iṣẹ́ ibi àwọn báńdíìtì náà lójúnà àti lè wá ìyanjú sí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí ó mẹ́hẹ̀ nílẹ̀ yìí kí wọ́n bá wọn ṣe pàdé. Alága ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ yìí, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí náà ni ó sọ̀rọ̀ wọn lásìkò tí ó ń kó àwọn akẹgbẹ́ rẹ̀ sòdé láti ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Niger Sani Bello ní ìlú Minna tí ó jẹ́ olúùlú ìpínlẹ̀ Niger. Bí ẹ kò bá gbàgbé, àwọn agbébọn náà ni wọ́n ya bo iléèwé girama Government Science College eléyìí tí ó wà ní Kàgárà ní ìpínlẹ̀ Niger ní ọjọ́ Àlárúbà tí ó kọjá, tí wọ́n sì jí àwọn ọmọ iléèwé náà eléyìí tí ó lé ní 40 pẹ̀lú àwọn olùkọ́ kan sá lọ. Fáyẹmí náà ni ó sọ wípé àwọn kẹ́dùn pẹ̀lú gómìnà nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó jẹ́ eléyìí tí ó bà nínú jẹ́ tí ó sì da omi tútù sí ọkàn àwọn ènìyàn ìpínlẹ̀ náà. Ó ní ìṣẹ̀lẹ̀ náà kì í ṣe àjòjì sí gómìnà ìpínlẹ̀ Niger nítorí pé ó wà lára àwọn tí ìjọba rán lọ sí Borno, Katsina, ìpínlẹ̀ Ògùn tí ó fi mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò làásìgbò eléyìí tí ó wà ní àwọn ìpínlẹ̀ náà, àti pé ó ṣeni láàánú pé gómìnà ọ̀hún náà ní jẹ́ pé ìpínlẹ̀ Ògùn ló wà o nígbà tí ó gbọ́ ìròyìn ti Kàgárà tí ó sì sáré padà sílé. Ó tẹ̀síwájú pé àwọn kò wá láti wá máa ṣàròyé, ṣùgbọ́n wíwá àwọn iná ni ó jẹ́ pé ó wáyé látàrí bí ìmọ̀lára ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó jẹ́ èyí tí ó ṣe àwọn ní kàyéfì, àti pé àwọn nílò láti wá pẹ̀tù sí gómìnà ọ̀hún nínú láti lè mọ ọ̀nà eléyìí tí wọn yóò sì tún gbé ọ̀rọ̀ ọ̀hún gbà. Fáyẹmí náà ni ó wá ṣe bẹ́ẹ̀ pè fún pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò dúró re o, àti pé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti lè dáàbò bo ìlú, kí wọ́n sì lè tètè fi òpin sí gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ ètò ààbò tí ó mẹ́hẹ̀ nílẹ̀ yìí.
Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó ṣeé ṣe kí àwọn gbé èrò bíbá àwọn báńdíìtì ọ̀hún ṣe ìpàdé yẹ̀wò tí ó bá ṣe pé òun náà ni yóò jẹ́ ọ̀nà kan gbòógì láti lè tètè wá ìyanjú sí gbogbo wàhálà eléyìí tí ó ń bẹ́ sílẹ̀ lọ́tùn lósì káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ ọ̀hún náà ni ó ṣeé ṣe o kí ó wáyé bẹ́ẹ̀ ní ìbámu pẹ̀lú òwe àwọn àgbà eléyìí tí ó ní kí a fi iṣu síná kí a máa wá ọ̀bẹ kiri, tí ó sì tún gbóṣùbà kárẹ̀ fún gómìnà Bello ti ìpínlẹ̀ Niger fún ọwọ́ eléyìí tí ó fi mú ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tí ó ń fèsì, gómìnà ìpínlẹ̀ Niger ní wíwá àwọn akẹgbẹ́ òun ọ̀hún náà ló jẹ́ nǹkan ìwúrí gbáà tí ó sì tún fún òun ní okun láti tẹra mọ́ ọ̀nà àti wá ìyanjú sí wàhálà ètò ààbò eléyìí tí ó mẹ́hẹ̀ ọ̀hún. Ó ní àwọn gbà láti bá àwọn báńdíìtì náà jókòó dúnàdúrà lójúnà àti lè dẹ́kun làásìgbò àti ìfẹ̀míṣòfò, síbẹ̀ kí gbogbo àwọn eléyìí tí wọ́n hùwà bẹ́ẹ̀ má ròyìn pé àwọn lè ṣe é gbé o, nítorí pé gbogbo ipa iná ni òun yóò sà láti lè fi ojú irú àwọn ẹgbẹ́ tàbí èèyàn bẹ́ẹ̀ jófin. Òní ni gómìnà ìpínlẹ̀ Ondo pẹ̀lú igbákejì rẹ̀ ṣe ìbúra láti darí ìpínlẹ̀ Ondo fún sáà kejì. Gómìnà Olúwarótìmí Akérédolú tí ó jẹ́ amòfin àgbà yún SAN ti ìpínlẹ̀ Ondo pẹ̀lú igbákejì rẹ̀ ìyún Lucky Ayédàtiwà lónìí ọjọ́rùú náà ni wọ́n ti gba ìwé òfin tí wọ́n sì tún ṣe ìbúra wọlé gẹ́gẹ́ bí ẹni tí ó tún máa darí ìṣèjọba ìpínlẹ̀ Ondo fún sáà kejì. Ní bí wọ́n ti ṣe ìbúra wọlé ọ̀hún lónìí lẹ́yìn tí olórí ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo Olúwatóyìn Akérédolú tí ó ṣe fún wọn. Akérédolú náà ni ó ti di ẹni tí ó jẹ́ gómìnà ẹlẹ́ẹ̀kẹfà tí ó jẹ́ gómìnà tiwantiwa ní ìpínlẹ̀ Ondo báyìí. Akérédolú àti Lucky Datiwa náà ni ó jẹ́ wípé wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2020 nínú ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Níbi ayẹyẹ ìbúrawọlé ọ̀hún náà ni ó ti jẹ́ wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n wà níbẹ̀ eléyìí tí wọ́n ṣe ní gbọ̀ngàn ayẹyẹ àti àṣà ti ìpínlẹ̀ Ondo ìyún Dome tí ó wà ní Ìgbàtòrò ní Àkúrẹ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé gbọ̀ngàn ayẹyẹ ọ̀hún náà ni ó jẹ́ pé ó kún dẹnu, síbẹ̀ ayẹyẹ ọ̀hún náà ni ó wà ní ìbámu pẹ̀lú ìlànà àti àlàkalẹ̀ COVID-19. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ni wọ́n sì dúró wámúwámú látàrí àti lè má jẹ́ kí wàhálà òun làásìgbò kan kí ó bẹ́ sílẹ̀, tí wọ́n sì dájú pé àlàáfíà iná ni ó jọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹkànjàǹkàn eléyìí tí wọ́n péjọ síbi ayẹyẹ ìbúrawọlé ọ̀hún náà ni a ti rí gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èdó àti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Babájídé Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún, Godwin Obaseki àti Gbóyèga Oyètọ́lá. Àwọn tí wọ́n tún wà níkàlẹ̀ níbi ayẹyẹ ọ̀hún náà ni a ti rí adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC yún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ náà sì ni a rí alága àkọ́kọ́ fún ẹgbẹ́ òṣèlú APC èyíhùn Olóyè Bísí Àkàndé, tí ó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ Sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn pẹ̀lú àwọn lọ́balọ́ba, àwọn olórí ẹlẹ́sìn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì tó fi mọ́ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn ní ìpínlẹ̀ Ondo àti ní àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbádòfin owó oṣù tó kéré jùlọ pín àwọn aṣòfin sí méjì. Àwọn ọmọ ilégbìmọ̀ aṣojú-ṣòfin lánàá ọjọ́ Ìṣẹ́gun náà ní àìgbọ́ra ẹni yé bẹ́ sílẹ̀ láàrin wọn o látàrí àbádòfin eléyìí tí ó fún àwọn ìpínlẹ̀ gbogbo ní àǹfààní láti máa dá pinnu lórí ọ̀rọ̀ owó oṣù eléyìí tí ó kéré jùlọ. Lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba àpapọ̀ náà ni ó ń darí ọ̀rọ̀ tí ó jẹmọ́ owó oṣù eléyìí tí ó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ní ìpele mẹ́tẹ̀ẹ̀ta ìṣèjọba nílẹ̀ yìí. Lọ́jọ́ Ìṣẹ́gun, àbádòfin eléyìí tí ó ń pè fún àtúnṣe ìwé òfin ọdún 1999 náà ni ó ṣe bẹ́ẹ̀ dá àìgbọ́ra ẹni yé sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí.
Nígbà tí ó ń ṣíwájú fún àbádòfin náà, Ọ̀gbẹ́ni Garba Datti Muhammed náà ni ó ní kí gbogbo ẹ̀ka ìjọba láti ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ní àǹfààní o láti lè pinnu iye owó oṣù eléyìí tí ó kéré jùlọ ní ìbámu pẹ̀lú àwọn ohun ìní wọn. Mohammed ní fífi tipátipá mú àwọn ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ láti san iye owó oṣù eléyìí tí ó kéré jùlọ kò ní àǹfààní eléyìí tí ó pọ̀, látàrí pé ohun àlùmọ́nì ìpínlẹ̀ kọ̀ọ̀kan yàtọ̀ sí iye owó tí ó ń wọlé sí àpò ìṣèjọba kọ̀ọ̀kan ní kì í ṣe ìkànkan náà. Mohammed ní fífi tipátipá mú àwọn ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ láti san iye owó oṣù eléyìí tí ó kéré jùlọ náà ni kò ní àǹfààní tí ó pọ̀, látàrí pé ohun àlùmọ́ọ́nì ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti iye owó eléyìí tí ó ń wọlé sí àpò ìṣèjọba kọ̀ọ̀kan náà ni kì í ṣe nǹkan kan náà. Ó ní tí wọ́n bá gba àbádòfin ọ̀hún wọlé, yóò fún àwọn ẹ̀ka kọ̀ọ̀kan láàyè láti san iye owó oṣù eléyìí tí ó kéré jùlọ ní ìbámu pẹ̀lú ohun ìní wọn. Ó ní lórí ìpinnu ìjọba àpapọ̀ ọ̀hún, gómìnà ìpínlẹ̀ Ebonyi David Umahi náà ni ó ti fi ẹ̀sùn kàn pé àwọn ìjọba ìpínlẹ̀ kan náà ni ó jẹ́ pé gbogbo owó eléyìí tí ó ń wọlé fún wọn náà ni wọn yóò máa lò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní san owó oṣù eléyìí tí ó kéré jùlọ tí ìjọba àpapọ̀ pàṣẹ rẹ̀ náà, àti pé àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan náà ni yóò máa ya owó tí ó tó bílíọ̀nù 1 náírà láti lè fi ṣe déédéé pẹ̀lú owó oṣù tuntun ọ̀hún. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin náà ni ó wá ti sọ pé kí wọ́n má fún àwọn ìpínlẹ̀ ní àǹfààní o láti máa dá ṣe ìpinnu lórí owó oṣù, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ náà ni yóò lo àǹfààní ọ̀hún láti máa ṣe àwọn òṣìṣẹ́ wọn ríbaríbo. Alága ìgbìmọ̀ tí ó ń bójútó ọ̀rọ̀ ilé kíkọ́ láwọn iléèwé gíga fásitì pẹ̀lú TETFund náà ní ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, Aminu Suleiman náà ni ó sọ pé kí wọ́n má gbà àbádòfin ọ̀hún wọlé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà náà ni yóò ṣi òfin ọ̀hún lò lórí àwọn òṣìṣẹ́ wọn, léyìí tí yóò sì máa pa àwọn òṣìṣẹ́ ọ̀hún lára lọ́pọ̀lọpọ̀. Yíyan àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí aṣojú kò yẹ kí ó dá ìwádìí ICC dúró, ẹgbẹ́ PDP ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP náà ni ó ti gbójú àgàn sí ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó wà lókè, All Progressives Congress, pẹ̀lú àwọn eléyìí tí ó ń darí nínú ẹgbẹ́ ọ̀hún ní ilé ìgbìmọ̀ aṣòfin látàrí ìyànsípò àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí aṣojú ilẹ̀ wa Nàìjíríà láwọn ilẹ̀ òkèèrè. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún látẹnu akọ̀wé ìpolongo rẹ̀ Kọ́lá Ọlọ́gbọ́díyàn náà ni ó sọ wípé àwọn adarí eléyìí tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC ní ilé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n ti bá àwọn ọmọ ilẹ̀ yìí lójú jẹ́ o fún bí wọ́n ṣe yan àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò tẹ́lẹ̀ náà, pàápàá látàrí kí wọ́n bá lè ní àṣẹ láti ṣe ohun tí ó wù wọ́n láì ní oníbàwé. Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn ni wọ́n gbé ìgbésẹ̀ ìyànsípò ọ̀hún ní kànmọ́nkóbó bẹ́ẹ̀ lójúnà àti lè dí ìwádìí eléyìí tí ilé ẹjọ́ tí ó ń ṣèwádìí àwọn ìwà ìbàjẹ́ ń ṣe lọ́wọ́ lórí àwọn aṣojú ọ̀hún. Ó ní àwọn aṣojú náà ni wọ́n hu ìwà ìbàjẹ́ tí ó pọ̀ o lásìkò tí wọ́n wà ní olórí ẹ̀ṣọ́ ológun nílẹ̀ yìí, tí ó sì yẹ kí wọ́n fi ojú winá òfin, ṣùgbọ́n tí wọ́n tètè ṣe ìyànsípò wọn náà lójúnà àti lè mú kí akùdé bá ìwádìí ìwà ìbàjẹ́ eléyìí tí wọ́n ti hù ọ̀hún. Ó ní ó ṣe ní láàánú pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lábẹ́ ìdarí ẹgbẹ́ òṣèlú APC náà ni ó tún lè yan àwọn olórí iléeṣẹ́ ológun tẹ́lẹ̀ ọ̀hún padà gẹ́gẹ́ bí aṣojú lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti pàṣẹ pé ìyànsípò wọn látàrí àìkójú òṣùwọ̀n àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn eléyìí tí wọ́n ti hù. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé níṣe ni ìjọba ẹgbẹ́ òṣèlú APC ń ba orílẹ̀-èdè wa Nàìjíríà lójú jẹ́ nílẹ̀ yìí àti lókèrè. Sẹ́nitọ̀ sọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Abia lórí ọtí mímu. Sẹ́nitọ̀ tí ó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Kogi, Smart Adéyẹmí, lánàá ọjọ́ Ìṣẹ́gun náà ni ó ti sọ̀rọ̀ kòbákùngbé sí gómìnà ìpínlẹ̀ Abia, Okezie Ikpeazu, lẹ́ni tí ó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀mùtí.
Adéyẹmí, nígbà tí ó ń ṣe àfikún lórí ọ̀rọ̀ tí Sẹ́nitọ̀ Stephen Odey fi léde lẹ́yìn tí ó pè ní sísá ipá láti jẹ́ kí ètò ààbò tí ó dúró re wà fún àwọn ọmọ iléèwé ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ti yàbàrá kúrò lórí ọ̀rọ̀ náà, tí ó sì bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ sí Ikpeazu. Ìròyìn ní níṣe ni ó ń fèsì sí ọ̀rọ̀ kan lẹ́yìn tí sẹ́nitọ̀ tí ó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Kogi, Èyínnáyà Àbáríbẹ̀, kọ sí ojú òpó ayélujára lórí gómìnà ìpínlẹ̀ Kogi, èyí Yahaya Bello. Adéyẹmí ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn gómìnà kan náà ni wọ́n ń ṣiṣẹ́ láìsinmi o, ìpínlẹ̀ Kogi náà ni ó ṣe bẹ́ẹ̀ ní orí ọ̀fẹ́ láti ní gómìnà tí ó ń ṣe takuntakun lójúnà àti mú kí ètò ààbò dúró re. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ bíi mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìpèníjà wà náà ni wọ́n ti ń sa gbogbo ipá wọn láti borí rẹ̀, nígbà tí ó jẹ́ pé àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bíi àpẹẹrẹ ìpínlẹ̀ Abia tí ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn ọlọ́pọlọ pípé náà ni ó jẹ́ pé ọ̀mùtí paraku náà ni ó ń darí wọn gẹ́gẹ́ bí gómìnà. Adéyẹmí ni gómìnà ìpínlẹ̀ Abia náà ni ó jẹ́ pé ó fẹ́ràn láti máa mu ọtí líle kan eléyìí tí wọ́n ń pè ní champagne. Ó ní àwọn ènìyàn ìpínlẹ̀ Abia náà ni wọ́n ti mọ̀ pé àwọn ṣi àṣìyàn lọ́tẹ̀ yìí tí wọn kò sì ní adarí gidi bí tí wù kó mọ̀. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ọ̀hún, Ahmad Lawan, náà ni ó ṣe bẹ́ẹ̀ kó ní ìjánu pé kí ó ṣọ́ra o fún ọ̀rọ̀ eléyìí tí yóò máa ti ìgboro ẹnu rẹ̀ jáde. Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ ọ̀hún tí Adéyẹmí sọ, Sẹ́nitọ̀ Àbáríbẹ̀ ní ohun tí ó máa ń ṣẹlẹ̀ lójú òpó ayélujára gan-an náà ni ó ṣẹlẹ̀ yìí o. Ó ní òun kò kọjú ọ̀rọ̀ òun sí gómìnà ìpínlẹ̀ Kogi bí tí wù kó mọ̀. Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ Sẹ́nitọ̀ Adéyẹmí ní tirẹ̀, ẹni tí ó jẹ́ olórí ẹ̀ka ìròyìn gómìnà Okezie Ikpeazu, Ọ̀gbẹ́ni Onyebuchi Emenaka náà ní nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìlú Umuahia lọ́jọ́ Ìṣẹ́gun àná náà ni ó sì pé ó dàbí ẹni wípé àrùn kan náà ni ó jẹyọ lórí Sẹ́nitọ̀ Adéyẹmí ní èyí tí ó mú kí ó máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ sì ń tàsé sí ara wọn. Ó ní tí ó bá jẹ́ pé Sẹ́nitọ̀ Adéyẹmí mọ nǹkan eléyìí tí ó ń ṣe ni, yóò rí dájú wípé ìpínlẹ̀ Abia ti tayọ ìpínlẹ̀ Kogi tí òun fúnra rẹ̀ ti wá lẹ́ka ètò ẹ̀kọ́ fíìfíì. Ó ní gómìnà ìpínlẹ̀ Abia kì í tilẹ̀ mu ọtí líle kankan bí tí wù kó mọ̀ débi wípé yóò wá yan ọ̀kan pàtó láàyò. Ẹgbẹ́ àwọn olórí iléeṣẹ́ ọmọ ogun tẹ́lẹ̀ lọ sí àwọn orílẹ̀-èdè tí ó súnmọ́ wa, Lawan ni ó sọ bẹ́ẹ̀. Ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí, Ahmad Lawan náà ni ó ti bẹ ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ti orílẹ̀-èdè wa Nàìjíríà láti dájú pé wọ́n gbé àwọn olórí iléeṣẹ́ ológun tẹ́lẹ̀ ọ̀hún eléyìí tí wọ́n ti yàn gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí lọ sí àwọn orílẹ̀-èdè tí ó súnmọ́ wa. Lawan náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde lẹ́yìn tí wọ́n ti ṣe ìjókòó lórí ìforí ìkòkò ṣọdún lórí àwọn olórí iléeṣẹ́ ọmọ ogun tẹ́lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn olórí iléeṣẹ́ ọmọ ogun tẹ́lẹ̀ ọ̀hún náà ni ajagunfẹ̀yìntì General Àbáyọ̀mí Ọlọ́níṣàkín ti ìpínlẹ̀ Èkìtì, ajagunfẹ̀yìntì Lieutenant General Tukur Buratai tí òun wá láti ìpínlẹ̀ Borno, ajagunfẹ̀yìntì Vice Admiral Ibok Ete Ibas tí òun wá láti ìpínlẹ̀ Cross River, ajagunfẹ̀yìntì Air Marshal Sadique Abubakar tí ó wá láti ìpínlẹ̀ Bauchi àti ajagunfẹ̀yìntì Air Vice Marshal Mohammed Usman tí òun wá láti ìpínlẹ̀ Kano. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún náà ni ó wá gba ìṣèjọba ààrẹ Muhammadu Buhari níyànjú láti lè jẹ́ kí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún lo òye àti ìmọ̀ eléyìí tí wọ́n ti ní nínú iṣẹ́ ọmọ ogun nílẹ̀ yìí láti lè ṣe àwọn ohun tí ó yẹ. Lawan náà ni ó bẹ ìṣèjọba tí ó ń bẹ lóde báyìí wípé kí ó rí i dájú wípé àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí aṣojú ọ̀hún náà ni wọ́n lo òye wọn, ìmọ̀ wọn àti ohun gbogbo eléyìí tí wọ́n ti ní nígbà tí wọ́n wà gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ọmọ ogun àti ọmọ ogun nílẹ̀ yìí láti lè mú ìyanjú bá ètò ààbò eléyìí tí ó dá gẹ́gẹ́ nílẹ̀ yìí àti láti lè rí dájú wípé wọ́n ṣe takuntakun láti dẹ́kun ọ̀rọ̀ Boko Haram nílẹ̀ yìí àti láti lè ní ìbáṣepọ̀ eléyìí tí ó dánmọ́rán pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí ó súnmọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Nígbà tí ó ń fèsì ní tirẹ̀, ẹni tí ó jẹ́ olórí àwọn ọmọlé tí ó kéré jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, Èyínnáyà Àbáríbẹ̀ náà ni ó wáá sọ wípé kí wọ́n rí dájú pé wọ́n ṣe àlàyé o lórí ìdí tí wọ́n fi da ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olórí iléeṣẹ́ ọmọ ogun ọ̀hún tẹ́lẹ̀ tí wọ́n fi kàn wọ́n nù, léyìí tí ó mú kí wọ́n yọ wọ́n nípò gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ọmọ ogun kí ó tó di pé wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà. PANDEF bẹnu àtẹ́lu ìhà tí Sheikh Gumi kọ sí àwọn báńdíìtì darandaran. Ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Delta yìí, the Pan Niger Delta Forum tí wọ́n dàpè ní PANDEF náà ni wọ́n ti gbójú àgàn sí olórí ẹ̀sìn Islam kan, Sheikh Ahmad Abubakar Gumi, níbi ó ṣe ń sọ wípé àwọn Fúlàní apààyàn darandaran àti àwọn báńdíìtì tí wọ́n ń jínigbé náà ni wọn kì í ṣe ọ̀daràn, tí ó sì wá ń fi wọ́n wé wípé ìjà tí wọ́n ń jà náà ni ìjà ẹlẹ́yàmẹ̀yà. PANDEF nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó ní ó yanilẹ́nu o bí Gumi bí ó ṣe ní àyà tó bẹ́ẹ̀ tí ó fi lè sọ irú àwọn ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn apànìyàn darandaran àti àwọn báńdíìtì wọn kì í ṣe ọ̀daràn rárá. Ẹni tí ó jẹ́ alukoro ẹgbẹ́ PANDEF ọ̀hún, ìyún ọ̀gbẹ́ni Ken Robinson, nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ àná tí ṣe ọjọ́ Ìṣẹ́gun náà ni ó ní pé ọ̀rọ̀ tí ó ń jáde nígboro ẹnu Gumi ọ̀hún ló jẹ́ eléyìí tí ó ṣe ènìyàn ní kàyéfì, tí ó sì jẹ́ wípé kí gbogbo àwọn oníròyìn náà ní kí wọ́n má kọbi ara sí ọ̀rọ̀ tí ń jáde láti ìgboro ẹnu rẹ̀ mọ́ o, nítorí pé gbogbo ọ̀rọ̀ ọ̀hún náà ni ó dàbí ẹni wípé ọ̀rọ̀ tí kò dára rárá tí kò sì lè mú kí àlàáfíà kí ó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Ó ní ọ̀rọ̀ ọ̀hún náà ni yóò máa mú ìrònú bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí yóò sì jẹ́ kí wàhálà òun làásìgbò kí ó máa tẹ̀síwájú sí i. Ó tẹ̀síwájú, ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni kò tí ì kojú irú wàhálà ẹlẹ́yàmẹ̀yà òun ẹlẹ́sìnmẹ̀sìn àti wàhálà ìjínigbé báyìí rí tẹ́lẹ̀, tí ó sì wá sọ yìí pé eléyìí náà ni ó ń ṣẹlẹ̀ o ní abẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, léyìí tí ó sì jẹ́ pé gbogbo àwọn ibùdó ìfọpo àti ìwápo tí ó fi mọ́ àwọn ibi tí wọ́n ti ń ṣe epo káàkiri tí ó wà ní Niger Delta àti àwọn ibòmíì náà ni àwọn tí wọ́n wá láti ẹkùn àríwá náà tí wọ́n ti bàjẹ́ pátápátá. Robinson náà ni ó wá ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ojú ní alákànfi sọrí o lórí ọ̀rọ̀ Gumi eléyìí tí ó ń sọ, tí ó sì ń sọ wípé ó yani lẹ́nu, ó sì jẹ́ ohun tí ó burú jáì wípé ẹnìkan lè máa sọrú ọ̀rọ̀ yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Major General Muhammadu Buhari, léyìí tí òun fúnra ara rẹ̀ gẹ́gẹ́ bí adarí sì ti kọ̀ tí ó ti kọ tí ọ̀gbọ́n yìí sí gbogbo ọ̀rọ̀ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń sọ láti lè mú àlàáfíà àti ìtura bá àwọn ènìyàn nílẹ̀ yìí. WAEC kọ̀ láti fi èsì ìdánwò àwọn tí ó ṣèdánwò tí ó tó 70,000 léde látàrí gbèsè eléyìí tí wọ́n jẹ. Kò dín ní àwọn tí ó ṣe ìdánwò yìí, àwọn akẹ́kọ̀ọ́ tí ó ṣe ìdánwò WAEC nínú oṣù kẹwàá sí oṣù kọkànlá ọdún 2020 tí àjọ WAEC kọ̀ láti fi èsì ìdánwò wọn léde látàrí gbèsè eléyìí tí ìpínlẹ̀ Kano tí ó jẹ wọ́n. Àjọ WAEC nínú oṣù kínní ọdún 2021 náà ni wọ́n ti fi èsì ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó ṣe ìdánwò ọ̀hún tí ó tó mílíọ̀nù 1 ó lé léde, èyún 1,209,992, tí wọ́n fi léde gẹ́gẹ́ bí àwọn tí ó ṣe ìdánwò tí wọ́n sì pèrègede. Gẹ́gẹ́ bí àjọ WAEC tí wọ́n ti sọ, ó lé ní ẹgbẹ̀rún àwọn olùjókòó tí wọ́n ṣe ìdánwò ọ̀hún tí wọ́n ní kírẹ́dìtì nínú èdè òyìnbó àti ìṣirò, ìyún English and Mathematics. Lẹ́gbẹ̀ẹ́ kan náà ni WAEC ti kọ̀ ọ́ láti fi èsì ìdánwò àwọn ọmọ iléèwé tí wọ́n jẹ́ ṣe ìdánwò ọ̀hún ní ìpínlẹ̀ Kánò, léyìí tí ìpínlẹ̀ Kánò fúnra rẹ̀ tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Àwọn ọmọ tí wọ́n tó 70,000 náà ni wọ́n ti kọ̀ láti fi èsì ìdánwò wọn léde látàrí àjẹ́lẹ̀ owó eléyìí tí ìpínlẹ̀ Kánò tí ó jẹ àjọ ọ̀hún láti ibi tí wọ́n ti ń ṣe ìforúkọsílẹ̀ tó fi dé owó eléyìí tí ó yẹ kí wọ́n san tí wọn kò tí ì san.
Nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ NECO eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Kánò ní ọjọ́ àná tí ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ náà ní ó sọ wípé ìjọba ìpínlẹ̀ Kánò náà ni ó ti jẹ gbèsè ọ̀hún o, tí ó sì kọ̀ láti san àwọn owó ọ̀hún. Ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kánò, Sanusi Kiru náà ni ó sọ pé òun ti ní ohun kan o láti sọ lórí ọ̀rọ̀ ọ̀hún tẹ́lẹ̀, tí òun yóò sì gbé e jáde fún àwọn ènìyàn láti mọ ibi tí ọ̀rọ̀ ọ̀hún tí ó dé dúró. Tí a bá padà dé, gómìnà báńkì àgbà ilẹ̀ wa Godwin Emefiele náà ni ó ti ṣe fẹ́ fi ohùn léde o pé ìgbésẹ̀ ilé ìfowópamọ́ àgbà náà ni ó wà lójúnà àti lè dáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kúrò nínú ìdókòwò tí ó lè sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀ pátápátá látàrí cryptocurrency. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Cryptocurrency a gbé ìgbésẹ̀ láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Emefiele ló sọ bẹ́ẹ̀. Gómìnà báńkì àgbà ilẹ̀ wa Godwin Emefiele náà ni ó ti fẹ́ fohùn lédè o pé ìgbésẹ̀ ilé ìfowópamọ́ àgbà òun lórí owó cryptocurrency náà ni ó wà ní ojúnà àti lè dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kúrò nínú ìdókòwò eléyìí tí ó lè sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀ pátápátá. Báńkì àgbà ilẹ̀ wa náà ni ó ṣe bẹ́ẹ̀ fi òfin de àwọn ilé ìfowópamọ́ àti àwọn iléeṣẹ́ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó nílẹ̀ yìí láti dẹ́kun gbígbà, títà tàbí rírà owó orí ẹ̀rọ ayélujára náà, èyí cryptocurrency, lójúnà àti lè dáàbò bo àwọn ilé ìfowópamọ́ nílẹ̀ yìí àti ètò ọrọ̀ ajé wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Emefiele sọ̀rọ̀ yìí lánàá ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 nínú oṣù kejì ọdún 2021, lásìkò tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ eléyìí tí ó ń bójútó ilé ìfowópamọ́, iléeṣẹ́ àdójútòfò, ẹ̀ka tí ń gbógun ti ìwà jìbìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Alága báńkì àgbà ilẹ̀ wa náà ní níná owó cryptocurrency náà ni ó ṣe bẹ́ẹ̀ lòdì sí òfin ilẹ̀ yìí, àti pé níná owó ọ̀hún náà ni yóò ṣe ìpalára tí ó pọ̀ fún ẹ̀ka ilé ìfowópamọ́ gbogbo nílẹ̀ yìí tí ó fi mọ́ ètò ọrọ̀ ajé ilẹ̀ wa. Emefiele lẹ́ni tí ó tún sọ ìyàtọ̀ láàrin owó Orí ẹ̀rọ ayélujára ti báńkì àgbà ilé wa àti cryptocurrency náà ni ó sọ pé owó méjèèjì ni ó yàtọ̀ gédéǹgbé o. Ó ní àìmọ̀ àwọn tí ó ń darí owó crypto, àwọn tó dá a sílẹ̀ tí ó fi mọ́ ìṣiṣẹ́ owó ọ̀hún náà ni ó jẹ́ ọ̀nà eléyìí tí ó dára fún àwọn oníjìbìtì nìkan. Ó ní síbẹ̀síbẹ̀, ó yẹ kí a fi sùúrù tó ọ̀rọ̀ ọ̀hún kí ó má bàa ní kọ́nu kọ́họ̀ nínú. Àwọn oníṣòwò kérora nípa àlékún owó dísù. Àlékún owó dísù sí 250 owó ilé wa, ìyún ₦250 fún lítà kan náà ni ó ti mú kí àwọn oníṣòwò bí sẹ́yìn o lórí ìdíyelé owó epo rọ̀bì. Àkíyèsí eléyìí tí ó ń wáyé náà ni wípé owó epo rọ̀bì àti owó dísù náà ni ó ti lé kúrò ní iye tí ó wà tẹ́lẹ̀, tí àwọn kan tà ní 250 náírà, ìyún ₦250, tí àwọn kan sì ń tà á ní owó eléyìí tí ó tẹ 200 náírà sí 245 náírà, ìyún ₦220 tó ₦245. Ààrẹ ẹgbẹ́ àwọn oníṣòwò kéékèèké ní orílẹ̀ wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Fẹ́mi Ẹgbẹ́ṣọlá náà ni ó sọ wípé àlékún ọ̀hún náà ni ó jẹ́ eléyìí tí ó burú jáì, tí ó sì ń dẹ́rùbà àwọn oníṣòwò, tí yóò sì pa àwọn tí ó jẹ́ oníṣòwò kéékèèké lára nílẹ̀ yìí. Ó ní gbogbo àwọn oníṣòwò alábọ́dé àti àwọn oníṣòwò kéékèèké náà ni wàhálà ọ̀hún yóò máa kojú báyìí. Ní ọjọ́rú náà ni ó fi léde wípé iye owó dísù náà ni ó ti gbé ẹnu sókè, tí ó sì jẹ́ wípé yóò mú ìpalára àti àbùkù bá iṣẹ́ àwọn olókòwò kéékèèké àti olókòwò alábọ́dé nílẹ̀ yìí. Ìròyìn láti ilẹ̀ òkèèrè. Afurasí mẹ́ta kan ní ọwọ́ ti tẹ̀ báyìí látàrí lílọ́wọ́ nínú ikú oníròyìn kan ní ilẹ̀ Malta. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ àwọn afurasí mẹ́ta tí wọ́n fura sí pé wọ́n pèsè bọ́ǹbù èyí tí ó ń pa oníròyìn ilẹ̀ Malta kan ní ọdún 2017. Ọjọ́ Ìṣẹ́gun àná yìí náà ni ọwọ́ tẹ àwọn arákùnrin ọ̀hún nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé àwọn náà ni wọ́n ṣe àdéhùn láti pa oníròyìn ilẹ̀ Malta náà. Látàrí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ ọ̀hún tí ó mú wọn jẹ́wọ́ wípé lóòótọ́ náà ni àwọn ṣe iṣẹ́ iláàbí ọ̀hún, àwọn ọlọ́pàá ilẹ̀ ọ̀hún náà ni wọ́n ti wá sọ wípé àwọn ọ̀dọ́mọkùnrin náà ni wọ́n fi ẹ̀wọ̀n eléyìí tí yóò jẹ́ ọdún 15 ni wọ́n fi jura o. Orúkọ àwọn arákùnrin ọ̀hún náà ni Jaume Vela, Adrian Vela àti Robert Agius. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe fi léde, wọ́n ní arábìnrin Caruana Galizia náà ní ìbúgbàmù ọ̀hún pa ní inú ọkọ̀ rẹ̀ nígbà tí ó wà ní òpópónà kan ní ilẹ̀ Malta nínú ọdún 2017. Ọ̀kan lára àwọn ọmọ olóògbé ọ̀hún eléyìí tí ó rọ olóòtú ilẹ̀ ọ̀hún, iyún Joseph Muscat, pé kí ó rí i pé àwọn adájọ́ ṣe ìdájọ́ lórí àwọn afurasí mẹ́ta náà ni ó sọ yìí pé kí wọ́n rí dájú pé ìdájọ́ ọ̀hún ó lọ bí ó ṣe yẹ. Ẹ̀wẹ̀, ilé-ẹjọ́ Moldova ṣe òfin lòdì sí àṣẹ ajagun lórí ìjọba tuntun. Ilé-ẹjọ́ tí ó ń ṣe òfin ní ilẹ̀ Moldova náà ni ó ti sọ wípé kò bá òfin mu kí alákòóso Maia Sandu láti yan mínísítà tẹ́lẹ̀ fún ètò ìṣúná ilẹ̀ ọ̀hún, èyí hùn Natalia Karelita, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún ti dìbò tako ìyànsípò rẹ̀. Àná ọjọ́ Ìṣẹ́gun yìí náà ní Sandu ní àsìkò ìjọba òun yóò mú kí ilẹ̀ Moldova dùn yùngbàyùngbà ju ti àtẹ̀yìnwá lọ. Sandu borí nínú ìdìbò ààrẹ ní oṣù kọkànlá ọdún tí ó kọjá, ṣùgbọ́n tí ó fi ẹ̀sùn kan ilé ìgbìmọ̀ aṣòfin pé wọ́n ń gbìyànjú láti bà ìjọba òun jẹ́. Ó ní kí wọ́n dẹ́kun àwọn agbára eléyìí tí wọ́n ń lò ọ̀hún. Sandu náà ni ó ti yan Garilita gẹ́gẹ́ bí mínísítà ní oṣù kínní ọdún yìí, ṣùgbọ́n tí àwọn aṣòfin dìbò lòdì sí mínísítà ọ̀hún láti jẹ́ kí ìbò dídì ọ̀hún kí ó já kulẹ̀. Sandu náà ni yóò sọ yìí pé bí àwọn aṣòfin ọ̀hún bí wọ́n ṣe fẹ́ bí Igbákejì eléyìí tí òun yàn òun ṣubú náà ni kò dára tó, tí ó sì jẹ́ pé bí a bá yọwọ́ ti àwọn aṣòfin ní ilẹ̀ ọ̀hún kúrò, ìṣèjọba òun náà ni ó ń gbèrò láti ṣe ohun tí ó yẹ tí yóò sì yàtọ̀ sí ti àwọn àtẹ̀yìnwá, tí ó sì mú kí gbogbo ohun tí ó ti wọ́ tẹ́lẹ̀ kí ó di títọ́ ní orílẹ̀-èdè ọ̀hún. Ìròyìn jákèjádò fún talẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ míì tátùjọ́ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ló ń dágbére fún yín pé káfíńre, ayọ̀ àti ìdùnnú ká fi pàdé. Ó dòórọ̀ o.